Ọ̀tùnmẹ̀gẹ́ má lẹ́fẹ̀ mọ̀pọ̀ eléré mọ̀tún àbà eégún onímọ̀ tí sẹ́màrìwò pàkó òòdú ní tì òògbé ní tì kínkín ẹyẹ òkun òdùdù lórí elémèrè má bá wò jẹgẹjẹgẹ tẹ̀rí àkóṣù láyà obìnrin gúnyán jẹ ire. Oyè púpà òrì. Ẹ dákun, ẹ̀yin olóye, ẹ ní kí àwọn ọmọ ọba yìí ṣe gáfárà fún wa.
Ẹ wo ọba lọ́la, ẹ wọlé lọ ná, ẹ wọlé lọ.
Ẹ jọ̀ọ́ sà, ṣé mi lè sáré sọ̀rọ̀? Mo kàn kí n kàn sáré express ara mi.
No, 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 it's not allowed. Ifá ti ń sọ̀rọ̀ lọ́wọ́, wọn èyí lọ́rọ̀ mọ́ falẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, excuse us. Awopọ̀nlé, kí ni Ifá sọ?
Ifá ti sọ̀rọ̀, àmọ́ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i.
Adífá, nígbà tí Adífá báyìí nísìn, tí Ifá dẹ̀ sọ ohun tó sọ ẹ, kí ni nǹkan ta lè ṣe sí i?
Ọ̀dà, ọ̀dà. Ifá ní ọ̀yẹ̀kú pàwòrì bí ẹni ń pakà láéláé lọ́lọ́tàn ẹni tí ń ṣe ni adé afọ́sọ̀ tí í ṣàbúrò lẹ́yìn olúọdẹ. Ẹbọ ni wọ́n ní kí wọ́n ó ṣe. Ẹ jẹ́ ká yàn ṣọ́ o, ẹ jẹ́ ká yàn tàfà, ọba nìkan ni ó lè gbéra ẹ̀ dọ́dọ̀ ẹ̀ràn. Ifá ní lóòótọ́ àwọn ọmọ ọba méjèèjì ni wọ́n yẹ lóyè, àmọ́ tá a bá ń sọ̀bọ̀ ọ̀rọ̀ ọlọ́ba jíjẹ, ha, Ifá léyìí tó jẹ́gbọ́n ọ̀tọ̀ sí i, nítorí pẹ́lẹ́mì kúkúrú ni ìyún Adégbòye, tí ò sì yẹ kó gbé ọ̀rọ̀ òlú sáyà rárá. Ẹ má jẹ́ ń tàn yín, bádé bá gorí ẹ̀pẹ́rẹ́ kò ní lò ju òṣùpá 6 lọ lórí ìtẹ́ tí ó fi sílẹ̀ wọ̀.
Adífá, nígbà tí Adífá báyìí nísìn, tí Ifá dẹ̀ sọ ohun tó sọ ẹ, kí ni nǹkan ta lè ṣe sí i?
Bẹ́ẹ̀ni, Ifá sọ wípé ẹdìyẹ ò pa bàtà mẹ́sẹ̀ kórè dérè jó adé abo lórí akérù lọ́ba àwòrán lórí akérù mọ́ o, àwo sí àwo lọ. Ẹ wò, ẹ má jẹ́ ń tàn yín, à wọ́n yìí fi ẹlẹ́mìí kúkúrú joyè ọba. Ẹ wo, àwòrán ṣetán, àwòrán relé o.
Awopọ̀nlé, ẹ ṣeun, ẹ ṣeun. Bó bá ṣe ń jẹ́ ẹ, á tún máa ránṣẹ́ sí ọ. Ó ṣe wa, ó kú ọ̀rọ̀ lù. Ó ṣeun Awopọ̀nlé, ó ṣeun. Ò ní sílẹ̀ tẹ́ o.
Ẹ̀gbọ́n mi, farabalẹ̀ náà, ẹ dẹ̀ fret kí ló ń gbogbo ẹ ní láti fret.
Adélẹ́yẹ, kí ló fẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn nulẹ̀ náà?
Nǹkan tí mi fẹ́ sọ nulẹ̀ lẹ́ẹ̀kan yẹn is just to let them know my mind. Èmi ò wá interested sí nǹkan tó kàn mí pẹ̀lú ọba ṣe. I'm just a bloody lecturer. I'm happy doing what I do. Sí nǹkan tó kàn mí máa lọ lá orí ikú, máa jẹ ṣìgìdì kan kiri. Kí ló kàn mí pẹ̀lú gbogbo rubbish life yẹn? Eh? That's all. I just want to lecture, impart knowledge to my students. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú à ń ṣe ọba ṣe.
Adélẹ́yẹ.
Ẹ̀yin ló fit now.
Adélẹ́yẹ, ṣé ìwọ mọ̀ pé ó kàwé jù mí lọ? Láyé ìsìn, ìwé náà bí ń ṣe gbogbo nǹkan. Kódà Ifá lè mú ẹ nítorí pé ó kàwé jù mí lọ.
Ẹ má rò bẹ́ẹ̀, kò follow. Ẹ wò bẹ́ẹ̀ ṣe rí, àárọ̀ gbọ́dọ̀ ọkùnrin, ẹ̀yin gan lẹ dàbí kábíyèsí náà. Ẹ dẹ̀ ní experience gbogbo kíní òṣèlú wọ̀nyí àná. Kí lè mí mọ̀?
Ẹ̀yin ìlú, tí ẹ bá ń sọ pé ìlú ìlú.